أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله، أما بعد. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, atọrọ kẹrẹ àti gẹrẹ fún Muhammad sallallahu alayhi wa sallam. Akí gbogbo ojú tí ń wò wá, etí tí ń gbọ́ wa, ìpè assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Ọlọ́run jẹ́ àṣọpọ̀lọpọ̀ Ramadan láyé, kó já mọ́rí wọn ṣe nínú Islam àti ìmánu àti ihsan, wọlé àjọ kan ṣoṣo Ọlọ́run. Ìkan nínú àwọn mukafiratul khataya tá a tún mú wá fúnra wa lénìí, tí yóò tún máa jẹ́ ìkan tí yóò rọrùn fún gbogbo wa láti sáré practice lénìí kí lè ní tó ṣú, kọ́lọ́ mọ́ṣá wọlé abẹ́ kó fi orí ẹ̀ṣẹ̀ wa jìn wá. Òun ni gbólóhùn subhanallah, gbólóhùn tó rọrùn ni subhanallah walhamdulillah àti la ilaha illallah àti Allahu akbar. Gbólóhùn mẹ́rin yẹn, Anabi ní ahabul kalami ilallahi arba'un, ọ̀rọ̀ tí ẹrú lè sọ láyé tí ó dùn mọ́ Ọlọ́run jù, mẹ́rin yìí náà ni. Mẹ́rin yẹn náà lànàbí pè ní albaqiyatu salihat, ní pé ọ̀rọ̀ tọ́lọ́run sọ nínú Qur'an wípé n tó lóore jù tí yẹn lè fàyè ẹ̀ ṣe, tó lè fàyè achieve, òun ni albaqiyatu salihat. Kì í ṣowó, kì í ṣọmọ, wípé wọ́n ń bímọ lémọ, wọ́n ní owó tó pọ̀ nínú àkáǹtì, ìyẹn kọ́ nìyẹn máa ń filẹ̀ láyé tí wọ́n fi máa sọ kó ráyé ṣe o. Anabi ní Ọlọ́run sọ nínú Al-Qur'an kó albaqiyatu salihatu khayrun inda rabbika thawaban wa khayrun amala. Albaqiyatu salihat, àwọn nǹkan tó yẹ pé tó bá kú tán yóò ṣẹ́kù, yóò mọ multiply ládàá rẹ lẹ́yìn tó bá lọ tán. Nǹkan mẹ́rin yìí náà lànàbí pè ní albaqiyatu salihat. Alákọ̀ọ́kọ́ ni subhanallah, ẹlẹ́ẹ̀kejì ni Alhamdulillah, ẹlẹ́ẹ̀kẹta ni la ilaha illallah, ẹlẹ́ẹ̀kẹrin ni Allahu akbar. Láwa mú hadisi wá fúnra wa, hadisi tí Imam Muslim gbà wá, hadisi tó dẹ̀ fẹsẹ̀ nílẹ̀ ní, tí ní anabi sallallahu alayhi wa sallam ní man qala, ẹni tó bá lè máa sọ pé man sabbaha Allaha fi dubri kulli salatin thalathan wa thalathin, ẹni tó bá lè máa ṣe subhanallah 33 lẹ́yìn tó tí màmú bá sálámà tẹ́ kírun tán, ẹ kírun alfajari tán, abẹ́ kírun zuri tán, abẹ́ kírun asiri tán, abẹ́ kírun magribi tán, àbírun ìṣá, kó wá ṣe subhanallah, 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 anabi ni kò ṣe 33. Wa hamidallaha thalathan wa thalathin, kó ṣe Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah 33 bákan náà. Kó wá ṣe ṣìkẹta Allahu akbar thalathan wa thalathin, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, kó jẹ́ 33. Anabi ní fatilka tis'atun wa tis'un, mẹ́tẹ̀ẹ̀ta àpapọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yóò jẹ́ 99. Ẹ̀hẹ́n, anabi ní waqala tamamal mi'a, èyí tó wàá fi dé ládé tí ó fi pé 100, òun ni kó sọ pé la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Anabi ní kọ̀ọ̀kan rárá wí bẹ́ẹ̀, ẹ̀ tó bá ti pé 100, tó fi léyìn òde ládé tó fi pé 100, anabi ní ghufirat khataya, gbogbo àṣìṣe rẹ̀, àṣìṣọ rẹ̀, wọ́n dẹ̀ forí gbogbo ẹ̀ jìn. Wa in kanat mithla zabadil bahar, àwọn àṣìṣe yẹn ọba pọ̀ kọ́ dàbí ìfòǹfòdò tá a sọ fúnra wa ní ìje èlò yẹn ni pé àwọn ìdọ̀tí tí máa ń lékè lérí agbalúgbú odò tó tóbi létí odò, àwọn nǹkan tí máa funfun tí máa dàbí ọṣẹ yẹn, bí tí máa pọ̀ tó yẹn, ẹ̀ṣẹ̀ rí ọba pọ̀ jù bẹ́ẹ̀ lọ, àánú Ọlọ́run ọba jù bẹ́ẹ̀ lọ. Tí ọba ti lè wí gbólóhùn mẹ́ta yìí, subhanallah 33, Alhamdulillah 33, Allahu akbar 33, tí ọba fẹ́ dé ládé tí ó fi pé 100, ó wá fi la ilaha illallah wahdahu la sharika lahu, lahul mulku wa lahul hamdu ala kulli shay'in qadir, ó fi yẹn dé ládé yóò fi pé 100. Anabi ní kò jù bẹ́ẹ̀ lọ o. Tó bá ti ra wí bẹ́ẹ̀ lẹ́yìn irun, gufirat khataya, gbogbo àṣìṣe rẹ̀, àṣìṣọ rẹ̀, wọ́n dẹ̀ forí gbogbo ẹ̀ jẹun. Wala in kanat misla zabadil bahar, kò bá dà gẹ́gẹ́ bí ìfọ̀nfọ̀dọ̀. Ìyẹn náà ni mukafiru ta mú wa fúnra wa lé ní ẹ má jẹ́ àfojúdi ẹ. Anabi sallallahu alayhi wa sallam nínú hadithi mìíràn tí Ibn Majah gbà wá, ó ní inna mimma tadhkuruna Allaha, inna mimma tadhkuruna min jalalillahi, nínú àwọn nǹkan tẹ́ ẹ máa rántí tẹ́ ẹ fi máa gbọ́lọ̀ tóbi, at-tasbiha, nínú subhanallah, wa tahlil àti la ilaha illallah, wa tahmid àti AlhamduliLlahi tẹ́ ẹ máa ṣe. Anabi ní yan'atifna hawla al-arsh, tẹ́yìn bá ti ṣe tán kì í yẹ̀yìn ni. Lẹ́yìn tẹ́ ẹ bá ti ṣe tán lọ́lọ́run fi ń pè wọ́n ní albaqiyatu salihati nínú suratul Alkahaf àti súra mi ni pé àwọn wọ̀nyí ní máa ṣẹ́kù lẹ́yìn tẹ́ ẹ bá lọ tán. Èrí pa wọn lẹ́yìn tí wọ́n bá ti ṣe tán tó ti lọ sùn, wọ́n ò mọ̀ pé wọ́n tún ní multiplier effect. Àwọn economist máa ń pe kíní kan ní multiplier effect. Nǹkan tó ṣe tán tí wọ́n ń bímọ tí wọ́n mọ̀ pé tí ń bímọ lọ yín tí ń lérí pa míì lọ. Wọ́n ní yan'atifna hawla al-arshi, wọ́n lọ dìrọ̀ máa lè ara ṣe Ọlọ́run. Àwọn gbólóhùn tó sọ yẹn, subhanallah, la ilaha illallah àti Allahu akbar, wọ́n ó di ẹ̀dá, wọ́n wà lọ dìrọ̀ mọ́ àlẹ́ ara ṣe Ọlọ́run ọba.
Yan'atifna hawla al-arshi, wọ́n máa wá pò yàlẹ́ àràṣẹ Ọlọ́run Ọba. Anabi ní lahunna dawiyyun kadawiyin nahl, wọ́n wà ní ohun kan tán pè ní dẹ̀wíyù, ní ohun tí yẹn fi máa kùn, ṣe máa bí oyin ṣe máa kùn. Dawiyyun kadawiyin nahli, ohun oyin tí máa fi kùn. Àwọn gbólóhùn yẹn ní Ọlọ́run ó dáa fún wọn. Wọ́n wà lọ dúró lẹ́yìn etí àlẹ́ àràṣẹ Ọlọ́run Ọba, wọ́n máa wá kùn níbẹ̀. Anabi ní yudhakirna bisahibiha aw yadhkurna aw tudhakiru bisahibiha aw kama qala. Anabi sọ pé àwọn gbólóhùn yẹn wọ́n máa wá rán, wọ́n máa dákọ̀ àwọn tí ó ní wọn lọ́dọ̀ Ọlọ́run Ọba pé ẹ má gbàgbé lágbájá ọmọ lágbájá o, òun ló fi mí ránṣẹ́ síbí o. Ẹ lágbájá ọmọ lágbájá, àmójútó rẹ̀ àti iṣọ́ rẹ̀ dọwọ́ yín o. Lágbájá ọmọ lágbájá, kó má ṣìṣe o, kó má sì jẹ́ o, kó má sì rìn o. Lágbájá ọmọ lágbájá, kó má ṣàṣeyọrí o. Lágbájá ọmọ lágbájá, kó má bímọ lémọ o. Lágbájá ọmọ lágbájá, gbogbo àdáwọlé rẹ̀ kó má yọrí sí dáadáa o. Wọ́n máa lọ dákọ̀ rẹ̀ ní sánmọ̀. Ìwọ tó ṣe wọ́n ti sùn ọ́ tí ẹ̀ mọ́ ipò ṣe nǹkan kan. Allahu akbar. Wọ́n máa dákọ̀ rẹ̀ lọ fá bẹ́ẹ̀ tí ó fi dijọ́ àlùkìyámọ̀. Àwọn èyí tó ti ṣe, tó bá tún ṣe mí, Ọlọ́run ó tún dẹ́dá mi látara àwọn eléyìí náà, wọ́n tún lọ dúró lálẹ́ ara sí, wọ́n tún máa lọ dákọ̀ rẹ̀ lọ́hùn. Wọ́n náà máa fi nǹkan ránṣẹ́ sálẹ̀ ara sí Ọlọ́run kí wọ́n dá ohùn rẹ̀ mọ̀ lọ́hùn, kí wọ́n tún máa dá ohùn àwọn ànábì Ọlọ́run mọ̀, kí wọ́n tún máa dá ohùn àwọn wòlíì Ọlọ́run ọba mọ̀ ní sánmọ̀. Ìyẹn náà la mú wá fúnra wa kó jẹ́ mùkáfíìrù tèmi. Ẹ̀já gbìyànjú ẹ̀ kí lè ní tó ṣú ká tún máa gbìyànjú rẹ̀ lọ́bẹ̀. Ẹnìkan mọ̀ èyí tó wọn ṣe tó wọn fi bá ìyọ́nú Ọlọ́run ọba pàdé. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.